Ohun ìjà ogun abúgbàmù gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ó sì ba ọ̀pọ̀ dúkìá jẹ́ ní Ìbàdàn, ìyẹn olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ó tilẹ̀ jẹ́ pé kò tíì sí ìròyìn kan tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ohun ìjà olóró abúgbàmù ni ó ṣọṣẹ́ náà, torí àwọn kan ní pé ilé-iṣẹ́ gáàsì ni ó gbaná tí ó sì bẹ̀rẹ̀ sí ní fọ́nká tí ó sì ń ṣọṣẹ́ láàárín ìlú. Lábẹ́ bó ti wù kó rí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ní Gómìnà Ṣèyí Mákindè, ti pèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò sí àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, òun pàá sì ti lọ́ọ́ wo àwọn ènìyàn tí wọ́n fara pa nílé ìwòsàn. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, ọ̀pọ̀lọpọ̀ dúkìá bíi ilé, mọ́tò, ọ̀kadà àti àwọn ohun nǹkan mèremère ní ọṣẹ́ náà ti bàjẹ́. Ẹ subscribe sórí ìkànnì kí ẹ sì tẹ agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ kí ẹ lè máa mọ àwọn ìgbà tí a bá fi fọ́nrán tuntun léde. Ẹ ṣé.
I don't know, I'm not there, but my mom stays in Adeyi with my sister and my son. So they are badly injured. The house demolished on them.